Tọ́, ẹ̀yin èèyàn mi nílé, ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti lágbára báyìí o. Bàbá Kọ́lá Olóòtú ti jáde. Wọ́n ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ láàárín àwọn àti, kí lorúkọ man yìí, Alfa Suna. Wọ́n ti jáde, wọ́n ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ yẹn, bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ọ̀rọ̀ Saheed Òṣùpá, Pasuma, Àmì Ọlọ́run, Oríyọmí Hamzat. Ẹ wo, Bàbá Kọ́lá Olóòtú tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ tí mo dẹ̀ fẹ́ ká gbọ́ nínú fọ́nrán yìí. So ẹ jẹ́ á farabalẹ̀. Bó ṣe pé àwọn èèyàn, a lot of people ló ń sọ̀rọ̀ wípé Alfa Suna ńṣe ni wọ́n ti ṣe kọjá, wọ́n ti gbé sára wọn kọjá mọ́sálásí. Báwọn èèyàn ṣe ń sọ wípé wọ́n ti kọjá ààyè wọn. But then, gbogbo nǹkan tẹ́ bá sọ, it is fine. Yeah, bó ṣe pé wọ́n jáde, wọ́n tọrọ apology. Mo rò pé ṣé gbogbo wa la ti rí apology yẹn? Ẹ wo, ẹ má jẹ́ àṣẹ ìdí ọ̀nà pẹ̀lú. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu Bàbá Kọ́lá Olóòtú náà.
Èdè àìyedè ló ṣẹlẹ̀ láàárín wa. Èdè àìyedè pé kéde ọmọ yédè lóòótọ́ ṣẹlẹ̀ láàárín èmi àti torí tí n bá ní nǹkan kan ṣẹlẹ̀ rọmọ pa débi pé ó ń ṣe láìfù tó fi ń ta sí mi ńgbà náà. Tèmi náà ní gẹ́gẹ́ bí àgbàlagbà tí ọ̀gbẹ́nu rẹ̀ falágbàfọ̀, tèmi náà dá lóhùn. Tọ́wọ́ di pé à ń gbé à ń gbà bí ẹ ń gbàgbọ́ ọtí. Ọ̀rọ̀ ńlágbára tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé ẹ má jẹ́ ń tàn yín. Ó le díẹ̀, àwọn lóko lóko Ìbàdàn yìí wọ́n dá sí. Àwọn kò ṣeé mọ̀ ní Ìbàdàn wọ́n dá sí. Àwọn mọ́gàjí mọ́gàjí wọ́n pè mí. Àwọn olóyè olóyè Ìbàdàn, àwọn sànmọ́rí wọ́n pè mí o pé níbi tí òjò bá bá ọjọ́ ibẹ̀ ní pa sí. Àwọn ò tún gbọdọ̀ gbọ́ nǹkan kan kálímọ̀ kan lẹ́nu mi lórí ọ̀rọ̀ wọn. Mo sì náwó òkè fún wọn pé mi ò ní sọ kankan mọ́. Àti pé Saheed Òṣùpá, ilé tọ́lọ́run lò mí tí mo wà lára àwọn tó rúgbérí sókè ńgbà wọn ń kọ́ ọ̀hún ò gbọ́dọ̀ lẹ̀kọ́ mọ́. Ó ti di ilé gíláàsì, ó ti di ilé àpéwò, ó ti di gíngíngí, ó ti di wúrà, ó sì ti di fàdákà. Kòkòrò ẹ̀dá ní kọ́lé tán tí ilẹ̀kùn mọ́ gíláàsì ẹ̀. Wọ́n á ní mo káwọ́ kẹ́ o gbogbo ẹ̀yin olóyè, olóyè Fìjàbí bá ń sọ̀rọ̀, Rèmọ́lá Ilépo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn pè mí o, bàbá ẹ ti jù bá ń lọ o, torí tá a bá dàgbà kọjá bàǹtẹ́ onírú ọmọ ẹni làábọ̀ ọ̀fun. Ẹ kú òun bẹ́ẹ̀ kó ń di ìjọ ọmọ èké ní tàmú ni mo ti gbọ́. Onímọ̀ọ́rẹ́ mọ́ onítòkó rẹ̀ tòkó. Èmi àti Saheed Òṣùpá ọ̀hún àríra mọ́ láti ìgbà náà. Òjijì lẹ́nìkan wá bá mi pé òun fẹ́ ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ òun. Ó lóun fẹ́ ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ òun. Ní òun fẹ́ ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ òun wípé ìfilọ́lẹ̀ iléeṣẹ́ yìí, Saheed Òṣùpá lòun pè, èmi sì lòun fẹ́, torí igbó ńlá la ti rẹ́yẹ kí rèé tí nǹkan kan bá tó patí ńlá bá òun, èmi lòun fẹ́ kí n bóun darí ètò. Tí mo jẹ́ kọ́ gbọ́ Saheed Òṣùpá Mi kàn jù ní bíìlì ni pé iye báyìí ni wọ́n gbà ọ́.
MC.
Wọ́n ní bàbá sẹ́ẹ̀rà àyè sẹ́ẹ̀sà wà. Mo ń bọ̀ bá ti sanwó sẹ́mi bí sẹ́mi mo ń bọ̀ wá sí mbẹ̀. Ó tọ́ ti sanwó sàkáǹtì rẹ̀. Ó sì dijọ́ eré, mo bá gbéra mọ́ lọ bẹ̀. Èmi àti Saheed Òṣùpá ríra wa, ó ṣe dáadáa kọ̀. Èmi mo jókòó sí kó tó dé, tòró èmi dé ṣáájú ẹ̀. Nígbà ó dé, wọ́n sọ fún pé bàbá ló jókòó ńbẹ̀, ó sì sọ̀kalẹ̀ lórí stage. Ó wá kí mi, ó sì ṣe dáadáa. Ó dà, ó tún fi nǹkan kan sí mi lápò, ó fowó tó lóko sí mi lápò.
Owó tó lóko.
Ẹ̀dá kan bá sọ ọmọ èèyàn ń kọ́ kí láti sí. Ìyẹn ti lọ ń bẹ̀ nù. Kọ̀tọ́sẹ̀ méjì ẹ̀ ni wọ́n ń jọba lọ́yọ̀ọ́. Òun náà wọ́n tún pè pé kó wá ṣeré. Òun ni wọ́n pè wípé kó wá ṣeré lọ́yọ̀ọ́ Aláàfin Òjò Pàṣẹkẹ ọmọ Àtìbà. Òun àti Wàsíù Àyìndé ni wọ́n pè ńjọ́ náà. Ah, èrò tó yabẹ̀ yẹn pọ̀. Ẹni tí ò lè rìn ní kí wọ́n gbé òun.
Èrò máa ń tẹ̀lé wọn.
Pẹ̀lú àwọn lókọ lókọ sàmọ̀rí sàmọ̀rí. Nígbà ó sì parí eré tó fẹ́ sọ̀kalẹ̀ lórí stéèjì, Wàsíù Àyìndé ti dé tí òun ó bẹ̀rẹ̀ eré jẹ. Ó sọ̀kalẹ̀, ó sì ń lọ. Wọ́n wá sọ fún pé lóòtú wà lórí ìjókòó. Pẹ̀lú bérò ṣe pọ̀ lẹ́yìn rẹ̀ tó, ó sì yà sọ́dọ̀ ọ̀dọ̀bálẹ̀ láàárín gbogbo èèyàn.
Wọ́n sì tún wá bá yín.
Ó bẹ̀ mí o, mo sì sọ fún pé ó ti tán láyé àtijọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámọ̀. Ẹ kí ló fa gbọ́n mi sí omi ò tó láàárín èmi àti ẹ̀? Kí ló fa ọ̀rọ̀ láàárín èmi àti ẹ̀?
Nǹkan fẹ́ gbọ́ gangan lélẹ̀.
Ọ̀rọ̀ tí mo sọ ńjọ́ náà ni pé Saheed Òṣùpá, Ọlọ́run lò mí lára àwọn tí wọ́n wà ńbẹ̀ ńgbà tó gba dé tá àjọ dé ládé àti Barrister. Ọtọ́ wọn bá yí ọjọ́ àdéhùn náà yóò pọ̀ ọdún 18 báyìí tó bá di jẹ́nu oṣù kẹfà lọ, yóò pé ọdún 18 tó gba dé nìbàdàn.
Wọ́n bá jí bìrí.
Obìnrin jọ náà ó tutọ́ òkè ó fojú gbà. Amẹ́ríkà ló wà. Ó dà, wọn ò lè sọ pé torí ọ̀rọ̀ yẹn kọ́ ló fi wálé.
Wọ́n fi fò wá Nàìjíríà.
Ó bínú wálé, ó sì tú bí ejò ńjọ́ náà. Ṣùgbọ́n àbálọ àbábọ̀ lẹ́yìn tá a pàdé lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, ṣé mọ̀ pé mo sọ pé a ti pàdé ńbàdàn níbi eré kan tó wá sí lọ́nà, àtúpàdé lọ́yọ̀ọ́, ó ṣe dáadáa, ó sì kiri. Ẹ̀yìn tí màá rí mùjísọ̀ Ọlọ́run tí màá rí ọ̀rẹ́ rẹ̀ kan ti ń talẹ̀ lẹ́kọ̀ọ́.
Wọ́n ń pè ní Saheed Ìbílẹ̀. Ló bá pè mí pé òun fẹ́ kí n wá bòun polówó nígbà tí mo sì níṣẹ́ méjì.
Saheed Ìbílẹ̀. Iṣẹ́ tẹ́ mọ̀ ṣe nìyẹn o.
La bá lọ ọbẹ̀ o àti Saheed Òṣùpá àtúpàdé bẹ̀. Ló bá ní bàbá òun ló ń sọ pé kọ́rẹ́ òun ìpè. Ọ̀rẹ́ rẹ̀ wá ń sọ pé àwọn èèyàn bíi mẹ́ta wọ́n ti mẹ́ńsàn ó kọ yín fún un, ṣùgbọ́n torí pé ẹ̀yìn àti Saheed Òṣùpá ń jàǹgbà, òun ti wà láàrin arẹwà méjì. Wọn mọ bó ń ṣe fẹ́ ṣe. Ṣé ti Saheed tọ́jọ́ ọ̀rẹ́ òun ni kó wọn fi lẹ̀ ni àbí tẹ̀sán kó ń polówó ọjà?
Àbí títí Kọ́lá Olóòtú.
Ọlọ́dà léèyàn ṣe é ṣe bọ́ọ̀rẹ́ gidi ṣe é ṣe náà ló ṣe. Ah, ọ̀rẹ́ rẹ̀ ṣe gudugudu méje, ó ṣe yàyà rẹ̀ fún mi ní owó tó jọjú, ó sì tún fún mi lẹ́bùn mérè èrí mọ́ nígbàgbé. Gbogbo ilé àtọ̀nà rẹ̀, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Ilé àtọ̀nà Saheed Òṣùpá náà, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín, àmín.
Ọ̀tán ó di lálàáfíà ní kálukú bá ń béèrè àníyàn lọ ní ọ̀bá sí wàhálà kankan láàrin wa mọ́. Ogun parí, ìjà parí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Lálùdé tún ṣe anifásitì rẹ̀, ó pè mí pé wọ́n á bò ń darí ètò. Saheed Òṣùpá lọ́kọrin fún kẹ́ ẹ lè mọ ibi tí ọ̀rọ̀ wa ti wọ̀de. Ṣùgbọ́n ní tá à ń wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti di ìjẹta àbí ìjẹrin tí wọ́n ń ju oríṣiríṣi fídíò. Ah, kí ló dé pẹ̀lú fídíò ọ̀hún? Nígbà bọ̀ wá farabalẹ̀ gbọ́ ọmọ gbọ́ kele.
Ẹgbọ́ kejì.
Mo farabalẹ̀ gbọ́ ọmọ gbọ́ kejì.
Ìkẹta lápọ́lọ́jì.
Ó ṣe sọ̀rọ̀ nípa Ó ṣe sọ̀rọ̀ nípa àmì Ọlọ́run. Ó sì ṣe sọ̀rọ̀ nípa Saheed Òṣùpá. Ẹ gbọ́ náà o, Olúfimọ́ ni mí tọkàntọkàn.
Ṣé bàbá.
Mo sì fẹ́ràn Saheed Òṣùpá, kì í ṣe torí nǹkan kan. Tó bá jẹ́ pé ìfẹ́ owó ni mo ní sí Saheed Òṣùpá ń gbà mọ̀ ń tẹ̀lé, àti jà tipẹ́. Mi ò tọrọ owó lọ́wọ́ ẹ̀ rí o, Ọlọ́run má ti jẹ́. Nígbà náà sì ní ẹjẹ́ ń sọ fún yín, alàtàrà gbóni.
Owó tí ní alátàrà gbó.
Kódà àwọn náà mi ń jómi lábẹ́ aṣọ tí mo jẹ́ ọmọ tí ń sọ fún nígbà yẹn mo jẹ báńkì ní gbèsè.
Oh,
Mo jẹ gbèsè sílé ìfowópamọ́ ńlá kan. Gbèsè ọ̀hún pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ táwọn báńkì máa wá yọ mí lẹ́nu. Wọn ò wá rárá, wọ́n wà lẹ́ẹ̀mejì lọ́sẹ̀.
Ọ̀rọ̀ àwọn báǹkì yẹn nìyẹn.
Ó ti wá máa fẹ́ mú fúnpá mi lọ òkè. Èyí tó tún wá burú jù bẹ̀, ṣé mọ̀ pé àwọn báńkì bẹ́ẹ̀ bá jẹ wọ́n lówó, kò sásìrí kankan mọ́. Tí a bá fẹ́ Wọ́n lè wo ẹni tó bá súnmọ́ yín àbẹ́ni tọ́jọ́ ta yín kí wọ́n fẹjọ́ yín sùn.
Kò sí. Wọ́n máa sọ fún everybody ni. You see.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi ni wọ́n ń pè, Kọ́lá Olóòtú jẹ gbèsè o, àwọn ta lé rẹ̀. Wọ́n wá pè Yínká Ayéfẹ́lẹ́. Wọ́n sọ fún Yínká Ayéfẹ́lẹ́.
Ẹ tún lórúkọ.
Bàbá yìí jẹ gbèsè. Ah, kábíyèsí Olódùmarè, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o.
Olúwa ṣeun.
Fún mo ṣe jẹ gbèsè òun náà ni ọ̀rẹ́ kẹ́kẹ́ kọ́ nú ọ̀rọ̀ mi fún talẹ́ yìí o. Mo yá owó pé mo fẹ́ fi ṣe business. Mo ní ọ̀rẹ́ kan tí máa lọ Korea ńgbà náà. Ló bá sọ fún mi pé kí n jájọ lọ sá Korea, àwọn nǹkan wà ńbẹ̀ tí mo lè rà wálé. Mo sì rówó ń yá lóòótọ́. Wọ́n wá wò ó pé gbèsè, mo sá mú mára bẹ́ẹ̀. Mo bá lọ, mo bá jẹ gbèsè, mo bá yáwó, a lọ Korea.
Kai.
Ìjọ kìíní, ìjọ kejì tí mo débẹ̀, bó ṣe rẹ̀ mí nù. Ọláyọ̀ láti sọ fún yín pé n ò rí abẹ́rẹ́ rà wálé láti Korea.
Ah, hospital lẹ wà nìyẹn.
Abẹ́rẹ́ wálé, ìrìn àǹkásífù wálé. Gbogbo owó tí mo mú lọ hospital ló wọ̀ ọ̀rọ̀ sí. Gbogbo owó tèmi ti ń jọ mí lójú kẹ̀kẹ́ nígbà wọn ṣe sí dọ́là sówó Korea, owó téèyàn ó fi sùn lọ hospital ní àárín ijọ́ 3 síjọ́ 4. Ó rẹ̀ mí gan-an, tírí rẹ̀ náà pọ̀. Mo sá dúpẹ́ ẹ̀mí. Mo mẹ́mìí mi padà bọ̀ ní South Korea.
Olúwa ṣeun.
Ní ọ̀rá nǹkan kan olówó bá di gbèsè.
Kai.
Ẹ mọ̀rọ̀ báńkì pé ẹ máa lé sí, máa lé sí.
Bẹ́ẹ̀ ni.
Orí kan tí n ò lè gbàgbé láéláé tí nǹkan Ayéfẹ́lẹ́ ṣe mí nù. Bá dọ́dọ̀ ẹ̀, lọ́ bá pè mí, bọ̀dá ẹ̀ wá, ọ̀rọ̀ wà o. Bá dọ́dọ̀ ẹ̀ láàárọ̀ ọjọ́ náà. Ẹ gbọ́, kí ló ṣe yín? Ẹ lọ yáwó báńkì. Wọ́n mọ̀ ń tẹ́tì pé wọ́n wà á ta lé yín. Ojú kọ́kọ́ tì mí. Ní bẹ́ẹ̀ ni, báyìí kàṣà, báyìí kàṣà, báyìí kàṣà. Ah, Yínká wá ní ẹ̀wẹ́, ó ní mi ṣe mistake. Èèyàn máa gbìyànjú náà ni. Ṣùgbọ́n gbà tó ti rí báwọn.
Ìgbìyànjú ni.
Kí n là á ṣe? Ah, níjọ́ náà lọ́hùn, mọ́ wá network ni o. Tí gbogbo nǹkan lè kankan kan àbájọ ṣe meeting rẹ̀, kí n já ṣe anifásitì. Àwọn èèyàn wà, wọ́n fún wa lówó, wọ́n sì ṣe dáadáa. Mo ní lóòótọ́ mọ̀ ní.
Ṣe pé strategy ti wà tipẹ́.
Ó jò bí iná jọ́ náà. Ó rèé bí ṣe ń rèé lọ́wọ́lọ́wọ́ yìí. Síkà rẹ̀ wà ń ta láyé Olúfimọ́, láyé tó ṣe ẹ wá wo, ẹ wá wo Òṣùpá ògo, ẹ wá wo kìnìún kan ògbárí sáré wá wo tànà ògo. Ẹ mọ̀ pé níjọ́ náà lọ́hùn, títa bá ń tara wá jẹ o, kò sóní fújì bíi rẹ̀ níjọ́ náà lọ́hùn. A bá ṣe a ṣe ètò wọ hall, Ọlọ́run sì bá wa ṣe. Nígbà òdìjọ́ kejì, àtèmi àti Bọ́lábọ̀lé, àbá kó owó, ó di wọ̀ ní báńkì. Gbogbo owó tá a pa pátápátá, ó di wọ̀ ní báńkì. Àbá lọ san gbèsè.
Olúwa ṣeun.
Wá gbàwé ilé mi padà.
Dà o.
Èyí ò jẹ́ oore mọ́ni gbàgbé.
Tí Òṣùpá Saheed ṣe.
Saheed Òṣùpá ò fún mi lówó rí ńgbà náà, ṣùgbọ́n ó sì yẹn fún mi bí oore mọ́ni gbàgbé. Bẹ́ẹ̀ bá ṣoore fún yàn, kéèyàn gbà kéèyàn ṣoore fún yàn. Mi ò sì gbọ́dọ̀ rí nǹkan kan tí ó mú wálẹ̀ kí n bá wọn fọwọ́ sí. Nítorí pé níjọ́ ojú ń pọ́ngún àwòdì bàrà. Èyí tá a wà ń gbọ́ tí wà ń lọ káàkiri, ọ̀rọ̀ àáfàá súnà. Ó ní òun àti Saheed Òṣùpá. Saheed Òṣùpá máa ń pé òun. Ìfẹ́ ọ̀ya, ẹ jáde fún lágbájá, ẹ jáde fún tàmẹ̀dù. Ẹ jáde fún Kọ́lá Olóòtú, lọ́ọ́ bú Kọ́lá Olóòtú, lọ́ọ́ bú Òní máa ń pé òun, ó sì ń record gbogbo ọ̀rọ̀ rẹ̀.
Ilé ìtún lágbára o.
Ó ń gbé gbogbo ọ̀rọ̀ rẹ̀ sínú recording. Kọ̀pẹ́ kò jìnnà, ìjà bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn.
Gbogbo ọ̀rọ̀ tí a ń kà kún ọ̀rọ̀ àṣírí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé jáde. Ó sì ń gbọ́rọ̀.
Bó ṣe tú nìyẹn.
Àfáà Súnà sì ń gbé àwọn ọ̀rọ̀ gbáǹkọ́-gbáǹkọ́ jáde. Ní bá ń sọ fún pé bóun bá kú o, bí nǹkan kan bá ṣẹlẹ̀ sóhun, kí wọ́n mọ̀ wá jìnnà ọ̀dọ̀ Saheed Òṣùpá àti àáfà Àmì Ọlọ́run ni kí wọ́n wá sí o.
Kán lọ mú Òṣùpá.
Bóun ni ti Àmì Ọlọ́run sì wá jẹ́ nínú ọ̀rọ̀ yìí? Kí lọ́kàn Àmì Ọlọ́run? Àáfà ni kì í kọ fújì, kí lọ́kàn tiẹ̀ ń bẹ̀? Ẹ̀yìn tọ́ka Àmì Ọlọ́run, àáfà Àmì Ọlọ́run lẹ́ẹ̀ máa gbọ́ yìí o.
Ó yá, já gbọ́.
Ní gbogbo ìgbà náà, ilé Àmì Ọlọ́run ni àáfà Súnà ń gbé. Ní gbogbo ìgbà tíjà ṣẹlẹ̀, ó sì pẹ́ lọ́dọ̀ Àmì Ọlọ́run. Bóyá ní òlò tó bí ọdún bíi 8 sí 10 tó fi gbé lọ́dọ̀ ẹ̀. Gbogbo ìgbà tó sì ń gbé lọ́dọ̀ ẹ̀, ọ̀ntọ́ sọ́nà báyìí láàrin báyìí láàrin. Àwa níjọ́ tó ń rí kíní péèjì ẹ̀ yẹn, tó ń rí níbi tó ti bú mi ń bẹ̀, Àmì Ọlọ́run wá pé ọwọ́ afago fún pé, ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, Kọ́lá Olóòtú tọ́ lọ́ọ́ ta sí Ìbàdàn yìí, sọ́ra rẹ o. Ọlọ́ba sọ̀rọ̀ wípé bóun ṣe ń sọ̀rọ̀ kó sì máa lọ yọ́pò.
Ọ̀rọ̀ lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni.
Lọ́ba gbé gbogbo ọ̀rọ̀ tá àfáà yẹn sọ, ọba send ẹ̀ sí Saheed Òṣùpá. Nígbà náà nìjà ẹ̀ gbóná ọ̀tọ̀ o. Saheed Òṣùpá náà bínú. Ṣé bó ṣe rí nu nìjà bá tún bẹ́lẹ̀ láàrin Àmì Ọlọ́run àti Saheed Òṣùpá.
àti Saheed Òṣùpá.
Ọ̀rẹ́ sì ní Àmì Ọlọ́run àti Saheed Òṣùpá láti lẹ̀. Wọ́n ti mara kí àáfàá Súnà ó tó wọlé.
Ṣé ìṣe mọ̀dàrú náà fẹ́ náà ṣe yẹn?
Ìjà náà pọ̀ débi wípé ògún kú aya rẹ̀ mọ́ràn. Ṣùgbọ́n àáfàá wa lo ìmọ̀jìnlẹ̀ àwọn alálàáfàá. Ọgbà lè Saheed Òṣùpá lọ, ó sì ṣàlàyé fún un, wàhálà lòun ọ̀fẹ́ fọmọ yìí o, báyìí kàṣà, báyìí kàṣà, báyìí kàṣà. Èyí ṣe kó fi kórìíra rẹ o. Wọ́n sì parí ọ̀rọ̀ sí gbogbo rẹ̀. Ẹ̀já Àmì Ọlọ́run àti Saheed Òṣùpá parí síbẹ̀. Àáfàá Súnà wa ní àáfàá Àmì Ọlọ́run pé ẹ̀gbọ́n rẹ̀ kan tó jó lóore òun, ẹni yẹn lọ́ra mọ́tò fún àáfàá Súnà. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ sáàfàá Súnà láì àwọn àárín ìgbà tí wàhálà yìí wáyé o.
Lágbára o. Àṣírí ńlá leléyìí o.
Wọ́n níyàwó ẹ̀ bímọ, wọ́n fọ̀bẹ gbóyè ọmọ inú ìyàwó ẹ̀, ọmọ kú.
Chai.
Ẹ̀yìn ẹ̀ tiẹ̀ lè wáyé sẹ́nìbọ̀dì kọ́lọ́ dákòjọ́ ọmọ tó rí wẹ̀.
Àmín, àmín, àmín.
Wọ́n ní láàrin gbà tá a tún bójú wò bójú rí ọbọ̀ láti patí ni mọ́tò rẹ̀ lọ́ba tún di right off.
Capsize.
Ha. Àwọn ọmọ rò pé ó ti kọ́kọ́ gbé nǹkan kan jáde lórí péèjì ẹ̀ tẹ́lẹ̀ lóbi ẹ̀ ráàyè wo gbogbo péèjì wọn yẹn. Ọlọ́yin tó gbé jáde ń bí Saheed Òṣùpá ní lọ́ba gbà ń blocking, ó ní ọmọ pè mọ́ òun ò fẹ́ gbà sọ̀rọ̀.
Òun ò fẹ́ gbẹ́ anything mọ́.
Ayé ẹja lọ́ba kò rí Yọmí. Orí Yọmí kan náà nìbàdàn.
Saviour lórí Yọmí àbí?
Orí Yọmí ọmọ Amúsà lọ́ba pè pé ẹ dákun, báyìí báyìí kàṣà o, ẹ̀gbọ́n bẹ Saheed Òṣùpá o, ọ̀kẹjọ rò.
Orí Yọmí tún máa ṣe.
Nìyẹn bá bẹ Saheed Òṣùpá lọ sọ fún pé kó pe Saheed Òṣùpá padà, kó pe padà, ó ti sí ilẹ̀ kó nù bó ṣe búlọ̀kù ẹ̀.
Ṣé ti
Nígbà tí ó sì pé lóòótọ́ rí kó ti sí, ọba bá sọ̀rọ̀. Wọ́n nínú ọ̀rọ̀ tí wọ́n sọ pé kó wọ́n bá ṣe ọ́ láǹfààní, àwọn fans òun lè ṣe ọ́ láǹfààní. Àwọn fans òun wọ́n lè ṣe ọ́ láǹfààní.
Bẹ́ẹ̀ni, wọ́n lè tì wọ́n débi tí wọ́n fẹ́, like gbé wọn débi gíga tí wọ́n fẹ́ àti gbogbo nǹkan tí wọ́n rò pé àwọn fẹ́ ṣe yẹn, àwọn fans máa ṣe ní now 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 now, wọ́n máa turn gbogbo ẹ̀ upside down and do good for him jàre.
Ẹ̀yin kọ́ yìí. Ó tún mú ọ̀rọ̀ orí Yọmí tó rí kọ́ rẹ̀ lẹ̀. Ó tún pe Sunday Igboho, ẹ gbà mí ò, ẹ̀yin lọ̀rẹ́ Saheed Òṣùpá o.
Ṣé ń gbọ́?
Ẹ bá ń bẹ Saheed Òṣùpá. Nígbà ó ti di wípé à ń record ẹ nílẹ̀ kan, mo rò pé Sunday Igboho fura, ó sì ní gbogbo ọ̀rọ̀ lè súnmọ́ òun ọ̀fẹ́ dá sí mọ́, tó wọn láìkì láti máa dá sọ̀rọ̀ yẹn.
Wọ́n ti turn ẹ̀.
Ẹ̀yin kọ́ yìí, kò dá sí mọ́, kò sì ọ̀rọ̀ ń sàn rúlẹ̀ rúlẹ̀, kó tó wá di pé bí n bá sọ̀rọ̀ nǹkan bàjẹ́ o. Wọ́n kọ́kọ́ gbé kéde kan jáde.
Bí n bá sọ̀rọ̀ nǹkan máa bàjẹ́ o.
Lọ́dà kọ Saheed Òṣùpá, bó ń bá sọ̀rọ̀ ilẹ̀ ọ̀dà nǹkan bàjẹ́ o.
Wọ́n dárúkọ Pàṣọ àbí?
Ọ̀pẹ́ kò jìnnà náà ló gbébi tí Saheed Òṣùpá àwọn àti ẹ̀ ti ń sọ̀rọ̀ jáde. Gbogbo tí a ń sọ ló gbé jáde.
It is well.
Nígbà Saheed Òṣùpá náà sì rí ọ̀dáhùn, òun ò pé ọgbọ́n pa yẹn.
Orin ni.
Òun ò mọ ọ lọ bí òun ti pa yẹn. Kò sí
Wọ́n dáhùn pẹ̀lú orin ní straight up.
Bíjà bá sì wà, kò sọ̀rọ̀ tí ò lè jáde.
Kò sọ̀rọ̀ tí ò lè jáde, bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀rọ̀ tó gbé jáde òun gbà ìjà wà. Ọ̀tán o làwọn èèyàn bá kóbó, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ wo, gbogbo èèyàn ló ń sọ̀rọ̀ sí lórí abẹ́ comment section.
Wọ́n nípa ẹ̀. Ẹ bá rí lè yóò àwọn ṣe fídíò nípa ẹ̀. Ẹ̀kọ́ kí la fẹ́ kọ́nù gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí? Nínú ẹ̀kọ́ kìíní tó kọ́kọ́ kọ́ ń bẹ̀ ni wípé ẹni agbójú okùn lé, ó lè má jẹ́ ní agbá o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹni tá agbójú okùn lé ó lè má jẹ́, Ọlọ́run lè má ràn irúfẹ́ ẹni bẹ́ẹ̀ sí ọ o.
Kò ní jẹ́ ní àgbà.
Ó lè ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aago bí akúra.
Ọlọ́run Ọlọ́run ṣàánú.
Ọlọ́run ọ̀bá rẹ̀ náà sí ọkọ̀ rán sí ọ. Kò sí tó fẹ́ ṣe o. Mọ ẹni tí mò ń wí òye yín.
Ó kúkú yé.
Ọlọ́run ọ̀bá rọ́rù ẹni bẹ́ẹ̀ sí ọkọ̀ rán sí ọ. Ẹlẹ́ẹ̀kejì òun ni ìfẹ́ ní wà lọ́kàn mi, mo nífẹ̀ẹ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé mo fẹ́ fi ṣàtìpó. Mo fẹ́ fi ṣàtìpó ni pé kí n gbàbẹ̀ Gbígbẹ̀ yẹn ń wá network káàkiri, wọ́n wá wà dọ́dọ̀ tọ̀ ẹ̀yìn ara ru ẹ̀kọ́ tíyẹn ọkọ̀ wa nìyẹn.
Kí n gbàbẹ̀. Kí n ṣáà máa Lágbára gan. Kai. Bàbá Kọ́lá Olóòtú ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ o. Wọ́n ti sọ̀rọ̀ tó lágbára báyìí. Wọ́n sì continue ṣá. So ẹ já farabalẹ̀ yìí.
Láàrin àsìkò tí ọba ń rìn pẹ̀lú eléré, kọ́lọ́mbà rán sí ọ, o lè ráǹfààní ànínú tí àfáàsúnà náà sọ. Saheed Òṣùpá ti ṣeré fún rí. Àwọn opportunity, àǹfààní tó lè rí ọkọjá, ẹ wá fún mi 5,000, ẹ wá fún mi 10,000.
Opportunity ńlá ni.
Ọ̀pọ̀ gbà bá a ṣe ń wò wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ò tó bẹ́ẹ̀. Nígbà tọ́lọ̀ ń gbé mi dé position tí mo wà yìí ni mo tó mọ̀, because ojú táwọn èèyàn fi ń wò, tí n bá pé kéèyàn sáré tètè mọ̀ bọ̀ wá gba 100,000, sáré tètè mọ̀ bọ̀ wá gba kinní kan, bóyá mo sáré hábì 500,000 lórí ètò níjọ́ kejì, ọ̀rọ̀ tí mo gbọ́ lọ́dọ̀ àwọn ẹbí mi ò ní dà. Ilé ní ẹ̀gbá ní máa ṣe é sí, kì í ṣe é sílé ẹ bá wá sì sórí ètò ní ẹ mọ̀ pé wọ́n sáré wá gbàgbá, wọ́n sáré wá gbà wò. Ọ̀pọ̀lọpọ̀ sáré wá gbà tá à ń wíhun ó lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ tó sì kó fún wa ò pé ká fún family àbáralé. Èyí tá à ń ṣe lábẹ́lẹ̀ ó ju torí rédíò lọ. Àwọn eléré tàbí ẹni tó jẹ́ celebrity ń tọrọ mọ́ pọ̀. Mo tún fẹ́ sọ nǹkan kan lórí arákùnrin yìí. Ọmọ ẹ̀sán orúkọ mi nínú àwọn fídíò tó ṣẹ̀ṣẹ̀ ṣe lénìí, ó sì ṣàlàyé pé òun bẹ̀ mí lórúkọ Ọlọ́run kí n má bínú. Tọ́, apology accepted. Èmi nìkan kọ́ bẹ̀ ọbẹ̀ Oríyọmí, ó sì bẹ̀ Sunday Igboho, èmi náà bá bẹ̀bẹ̀ o. Ọ̀rẹ́ kan mọ̀ wípé èmi ò bínú sí ọ o, torí inú tó bá bí abiyamọ tó bá sọmọ rẹ̀ sínú èrùn, bínú abiyamọ bá rọ̀, inú èrùn ò ní rọ̀. Abiyamọ bá ní òun ti gbọ́ àkòsí nǹkan kan mọ́ ìgbà wo èèrà èrùn tó ti kó sọmọ mú, tó ti kó sí létí, tó ti wọnú ọpọlọ ẹ̀ lọ́nkọ́ náà ló fi jẹ́ pé abiyamọ ò gbọ́dọ̀ mọ jàjàdíjú. Ó lè bá wọn mọ̀ pé wọn ò bínú sí ọ. Níjọ́ tí ìyá Sunday Igboho tá à ń sòkú ẹ̀ ní hall tá a wà, ẹgbẹ́ mi ló jókòó sí, ó kí mi dáadáa ńjọ́ náà. Ṣé mo dáhùn àbí ń dáhùn? Ó rò pé ń da ọmọ ni mo mọ̀ ọ́, wọ́n mọ̀ ọ́ bí ìgbà tí èèyàn bá dówó mọ̀. Ṣùgbọ́n n ò àbí mo dọ́rọ̀ náà lé, àbí mo sọ pé kinní kan àwa kí mi mọ rẹ́rìn, èmi náà kí ọ, àsìjọ jókòó pẹ̀lú gbogbo nǹkan wàá kàlẹ̀ yóò for record purpose, torí ọjọ́ iwájú. Àbókún bá jẹ lọ, ọgbọ̀n àmọ́ jẹ bọ̀. Kò sí nǹkan kan lọ́kàn tèmi bí ṣe wù kínníkínní o. Ọlọ́run rí mi wípé ọ̀sẹ̀ mi o, mo sì fọlọ́run búra wípé ẹ̀yin gbogbo ohun tó ṣe ọ̀sán àjò ajé ni. Nǹkan méjì mẹ́ta ni màá tì yàn ṣerú tó ṣe. Èkínní, èfé àfẹ́jù. Nígbà tèmi náà ń tẹ̀lé gbogbo àwọn eléré tí mo tí ì tó báyìí, àmọ́ nífẹ̀ẹ́ Saheed Òṣùpá pọ̀. Ó dàbí èèyàn bá lóun bá Saheed Òṣùpá jà, ọ̀tá mi ni. Kò ń tọ̀ wọ́n mọ́sẹ̀ mi láyé, kọ́ mọ́sẹ̀ mi lọ́rùn, ọ̀tá mi ló ń tọ̀. Nínú àwọn eléré tó sì ní diplomacy jù láyé tí mo ti rí, lára wọn ni Pàṣọ. Kò síjọ́ tí Pàṣọ rí mi tí ò ní kí mi dáadáa, tí ò ní ṣe dáadáa. Ó sì mọ̀ pé èèyàn Saheed Òṣùpá ni mi. Kódà fọwọ́ ara rẹ̀ fún mi ní direct number rẹ̀ rí níjọ́ tí Fẹ́mi Òòrùn ti ń ṣe launch kan bàdàn, fúnra ara rẹ̀ ló gba fóònù mi, ó tẹ direct number sí, mo sì máa pè sórí ẹ̀ tí ó dáhùn tí ó bá ń sọ̀rọ̀. Àwọn eléré yìí ò ní problem. Tó bá wo iye èèyàn tó ti jáde fún ọ títí ń sọ̀rọ̀, àtẹ̀ntí ń wá followers, àtẹ̀ntí ó fẹ́ fi ẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀ tó fẹ́ fi já ẹ̀yìn monetization, òun kálukú náà ní rí nǹkan tí ń wí. Àwọn kan wà tó jẹ́ pé àwọn jẹ́ fans eléré tí wọ́n jẹ́ pé mi blind love ló wà lórí wọn, ìfẹ́ fọ́jú burúkú ló wà lórí wọn sí eléré tí wọ́n bá ń tẹ̀lé. Wọ́n rántí ọdún kan, wọ́n pè mí sí cultural center pé kí n wá sí MC. Rasidi Ayinde àti Pàṣọ ló ṣeré ńjọ́ náà. Nígbà náà níjà Olúfimọ́ àti àwọn Pàṣọ lé. Mò ń lo 505 ńjọ́ náà ilé gbàgbé. Mo wá wà nínú ilé, mo park mọ́tò mi sísàlẹ̀ lábẹ́ ibi táwọn èèyàn bíi staircase ibi cultural center yẹn. Mo park mọ́tò mi sí ìsàlẹ̀, àwọn èèyàn wà lókè. Ẹ mọ̀ bí èrò ó sì máa pọ̀ tó ń tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan bẹ̀. Àwọn èrò ti wà nínú ilé. Èmi ń lọ sọ̀rọ̀, mọ́ ń lọ, mọ́ ń bọ̀. Kíní kankan ta mí jí láti inú ilé ni pé kí n máa lọ. Dèédé ìgbà tí mo dé ta báyìí pé mo ń jáde sẹ́nu géètì báyìí ni mo gbọ́ gbóò, wọ́n ju òkúta kan sí mọ́tò mi, ó tó báyìí, bóyá windscreen gan ni wọ́n fẹ́ fọ́. Ṣùgbọ́n gbà tó Ọlọ́run ó ṣe kíní ẹ̀ tà sí ọkàn lọ fọ́ náà mọ́tò mi. Pàṣọ tẹ́yìn fẹ́ torí ẹ̀ fọ́ mọ́tò mi, tẹ́yìn fẹ́ torí ẹ̀ bá mọ́tò mi jẹ́. Àárọ̀ ọjọ́ kejì, ó wá síbi tí mo ti ń ṣe program ní Mọ̀pó. Mo ṣe interview fún láàárọ̀ ọjọ́ kejì, àjọ wà ń bẹ̀ ni. Mo fi hàn án, ó lè sọ fún mi pé òun ò wá nǹkan kan sí sí. Tí n bá jẹ́ ẹni tí máa tọrọ owó àbí ẹni tó believe nù pé kìnínní ni, èmi máa prosecute ẹ̀ pé Pàṣọ tó ló sì fún mi nípa náà mọ́tò mi tó fọ́nkọ́. Ibẹ̀ náà níbẹ̀ lójú pa ọjọ́ sí, ibẹ̀ náà ló sì kú sí. Nígbà tó o bá ń tẹ̀lé léré kan, wọ́n ń tẹ̀lé bí afọ́jú. Àgbà báyìí pé gbogbo ìgbà náà àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ò sí kí náà ń kó kọ rẹ̀, kò sí social media àti ní Facebook nǹkan kan, kò tí ì síjà orí TikTok, orí YouTube, orí Instagram, kò tí ì sí ńgbà náà.
Bá a ṣe sọ̀rọ̀ lórí rédíò tó tèmi ni pé eléré tí mo bá gbé lọ́wọ́, kí n máa gbé, kí n máa gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, kí n sọ́dà wòrán táwọn èèyàn sì máa láìkẹ̀. Ìyẹn ò pé kí n máa bú àwọn òṣèré mi. Àáfàá Súnà sọ̀rọ̀ kan wípé nígbà tó lọ bẹ Kọ́lá Olóòtú, kí ló dé tí ò mú un lẹ́yìn ọlọ́mú náà bẹ̀bẹ̀? Kìí rí bẹ́ẹ̀ o. Jẹ́ fún ọ ní sample mẹ́ta àbí méjì. Níjọ́ tí èmi àti torí Yínká Ayéfẹ́lẹ́, torí ẹ̀ lèmi àti Kọ́lá Ọláwuyì fi jà, ìjà náà pọ̀ títí tó ní agbára tó pọ̀. Níjọ́ tí Yínká Ayéfẹ́lẹ́ àti Kọ́lá Ọláwuyì ó parí ìjà wọn, Yínká Ayéfẹ́lẹ́ lọ bá ní Abẹ́òkúta ni, kò mú mi lọ o. Ọlọ́ OGBC níjọ́ náà, ọlọ́ba Alábẹ́òkúta, ó sọ̀rọ̀ ibẹ̀, wọ́n parí ẹ̀ sí o, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pera wọn. Ọlọ́run sì parí ọ̀rọ̀ yẹn. Bó o ṣe wíwèé mi náà pé Yínká ń jọ́ kejì pé ó sì ṣe báwọn, ṣé ìwọ nìkan lọ ń bá Kọ́lá Ọláwuyì ìjà ni, ó sì mú mi lọ? Ó sì ní bọ̀dá, ẹ wo, ẹ má bínú. Ọ̀rọ̀ yẹn lo odò ọlọ́mú mi. Ìkan tó wà bẹ́ẹ̀ tó tún dàbí rẹ̀ nígbà tí ìjà le kokokoko, Saheed Òṣùpá tí ń solú fi mọ́, tí ń ṣe àkùkọ kọ́ta, kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta, àkùkọ mọ́lẹ̀, tí ń kọrin òwe, tí ń ju làǹbà sí Wàsíù Pàṣọ àtàlájì Wàsíù Àyìndé, tí àwọn náà dìde sígbà náà. Níjọ́ tí wọ́n parí ìjà wọn, orí fóònù ni mo ti wò tí wọ́n jọ ń jẹ, tí wọ́n jọ ń mu níjẹ̀bú Òde. Kò mú mi lọ, kò mú mi lọ ọ̀dọ̀ Wàsíù Àyìndé. Wọ́n jọ tẹ́ fàdà, tí wọ́n jọ jẹun, tí wọ́n jọ mu nǹkan, tí wọ́n jọ ṣe fàájì, gbogbo wọ́n jọ mu brandy tí wọ́n ń wò wọ́n bá. Èyí sábà wáyé bẹ́ẹ̀ kí wọ́n mú yàn lẹ́yìn kí wọ́n yá ká lọ. Alhaji Wàsíù Àyìndé náà bínú bẹ́ẹ̀ rí wípé níjọ́ tí wọ́n parí ìjà Barrister àti Kollington, kí ló dé tí wọn ò mú un lọ, torí òun ló ń gbéjà ń lérí, kí ló dé tí wọn ò mú un lọ bẹ̀ pé ẹ kí wọ́n parí ìjà tòun àti Kollington náà? Kì í sábà rí bẹ́ẹ̀. Tí mò ń wí yọ fi kọ́gbọ́n torí ìjọ mi sórí ọ̀rọ̀ tí bá ń bẹ lórí nẹ́ẹ̀tì kíní fóònù tá à ń mú lọ́wọ́ yìí, ayé ẹlòmíì ó gbàbẹ̀ bàjẹ́, ayé ẹlòmíì ó sì gbàbẹ̀ dáa. Ìwọ̀nba orí tọ́lọ̀ ń gbàbẹ̀ sí fún mi, Ọlọ́run mọ́jọ́ ó bàjẹ́. Orí ibẹ̀ lọ́dà kéèyàn orí burúkú bẹ̀, Ọlọ́run mọ́jọ́ ó ṣe tiwa o. Ẹlòmíì èèyàn ṣẹ́ tí ò ní sọ̀rọ̀, tí ò ní sọ nǹkan kan, tóun náà ó sì ṣe ẹni tí ọ̀là òní tó ní, ẹni tí ò ní péèjì, ẹni tí ò ní tí ó fi dá èsì padà, ẹni tí ó fẹ́ dé sí padà, ọmọ bí òun ti lè dé sí padà lẹ́sì yẹn tó máa bad. Ṣùgbọ́n ní tèmi o, ẹni tí ọba nírú ẹni kò gbọ́dọ̀ bínú irú ẹni o. Àti wọ́ní àti funny thinker, gbogbo ń tẹ̀sí, mo rí bí ẹni tí ń wá network. Ọba tó ní mi ń gbọ́, Ọlọ́run tó ní ayé tọ́lọ́run gbọ́. Mo rí bí ẹni tí ń wá ọ̀nà àtẹ̀gùn. Tá a bá yọwọ́ ẹyin kíní voice, kíní voice Saheed Òṣùpá, àwọn message tí ó wà lórí fóònù ẹ, recording tó ṣe, conversation recording tó ṣe sọ́dọ̀ rẹ̀, tó gbé jáde sórí Facebook, tó gbé jáde sórí TikTok tí gbogbo èèyàn ń gbọ́, èèyàn wà lára nǹkan tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn kan wà nínú ọ̀rẹ́ tí mo mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi ni, tí wọ́n sọ pé ẹni báyìí máa ń record èèyàn ní ilé bá sọ dúdú ọ̀rọ̀ láéláé, pàápàá jùlọ ọ̀rọ̀ orí fóònù kákan kíra wa, tó bá dá nǹkan kan lé, mo bí sì báyìí àmọ́ sọ. Irú ń tó ṣẹlẹ̀ yẹn, ẹ̀kọ́ tí ọkọ̀ yẹn ni pé irú béèyàn bá máa báyàn sọ̀rẹ́, bó ti wulẹ̀ ọ̀pọ̀ tó, kéèyàn máa fààyè ìjálẹ̀ o. Saheed Òṣùpá bó ṣe wà yẹn, kò ní báyìí báyìí, tó bá ti ń fẹ́ èèyàn ń fẹ́nu èèyàn bíi sọ́jà, one way traffic ni. Kò sí ní tí ò lè ṣe, kò sí ní tí ò lè bá èèyàn sọ. Kódà ó ṣẹ̀ṣẹ̀ ń tún mature sí ju tẹ́lẹ̀ lọ. Nígbà tó wọ́n ń dé lòun náà rí pé àwọn nǹkan kan wà, kò sí tó bá ti dára dé èèyàn dára dé, wọ́n mọ̀ pé èèyàn bíi sọ́jà sí ni o. Tó bá ti á rí fura pé ẹni yẹn ọ̀yá ń sẹ ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, yóò delete ẹ̀ dànù ni o. Dídelete tí mo wí ni pé yóò mú kó nú ọ̀rẹ́ rẹ̀, yóò yọ lọ́kàn kó nú ọ̀rẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ni yẹn bá pè, ó lè mọ́ dáhùn, ó lè gbá blocking. One way traffic ni, kì í bá yàn án ṣe. Àwọn kan wà nínú àwọn ẹ̀yin celebrity tó jẹ́ pé tó bá ṣẹ̀ wọ́n láyé, tó bá ṣẹ̀ wọ́n lọ́rùn, ẹ̀rín wọn mọ̀ rín, wọn ò ní sọ nǹkan kan. Kódà bí wọ́n pààyàn lọ́la, wọn ò ní wí nǹkan kan. Saheed Òṣùpá kọ́ wọn àgàgà bọ́ bá ṣẹ̀ lónìí, tó bá lérè ńrọ̀lẹ́ rẹ̀, yóò bọ́ ọwọ́ ní ọ̀kọ̀ọ̀kọ̀ ta sí ibi tó ti sẹ́yìn, ó ti máa hun orin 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 tí ó sì ti tánú ẹ̀, kò ní mú kọ́ rẹ lọ́bi kankan, kò ní ṣe nǹkan kan. Àwọn nǹkan tó ń ní oníkálukú ló níwà tiẹ̀. Saheed Òṣùpá ó nínú fùfù, èèyàn dáadáa sí ni, èèyàn dáadáa fẹ́nifẹ́re lọ́fẹ́ kọ́ dáa fún yàn. Gbogbo ìgbà tí mò ń tẹ̀lé Saheed Òṣùpá, orí òkú wọn bọ̀rùn dùn ìní kankan jọ náà. Wàláì tàláì súnmọ́ bíi láì lásìláwà. Ẹjọ́ tó ṣègbéyàwó, aṣọ mẹ́ta mọ́ra mọ́ra léèsì, àbọ̀yá léèsì làwọn èèyàn gidi ọwọ́ mọ́ra, nkárà, oríṣiríṣi aṣọ mẹ́ta ni mọ́ra. Nínú ìfẹ́ ni, kì í ṣe pàrọ̀ àrọ̀ mi débẹ̀ níbi tí mo nífẹ̀ẹ́ rẹ̀ dé.
Téèyàn bá ń record èèyàn lẹ̀, tí wọ́n bá ti mọ̀ pé ẹni tí máa ń record ni, kò ní ní alọ́jọsọ pàtàkì, àwọn èèyàn ò sì ní fojú rere wò. Wórú publicity, wórú oríṣiríṣi kéèyàn go viral, opportunity tó ní tó lò nílòkulò. Àfa Suna, kí n má parọ́ fún ọ, owó waste ẹ̀, opportunity ńlá tí ò láfiwé. Tó bá rí bó ṣe go viral, bẹ́ẹ̀ bá fi 10 million ṣàwúrí, kò gbọ́dọ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Àdúrà jẹ́ fún ọ, àájò jẹ́ fún ọ. Nkọ́kọ́rọ́ wa bẹ̀yìn ajá jẹ́ kọ́kọ́rọ́ ni pé ta ni àfa Suna mà ní tó record Saheed Òṣùpá tó gbé jáde, ẹ sọ́ra fún. Èyí tó di ti àmì Ọlọ́run nínú ọ̀rọ̀ yìí ni wípé àmì Ọlọ́run kìlọ̀ fún pé lọ́ọ̀rẹ́ yọ ọ̀rọ̀ Kọ́lá Olóòtú o, lọ yọ kúrò nínú ọ̀rọ̀, torí ọ̀rẹ́ òun ni Kọ́lá Olóòtú, ẹni mímọ̀ ni Kọ́lá Olóòtú. Bí Kọ́lá Olóòtú bá ń bínú, àwọn tọ́pọ̀ ní ó bá bínú o. Bí ò sì bínú, àwọn tọ́pọ̀ lè mọ bínú ló kọ Kọ́lá Olóòtú o, torí wípé ọ sọ débi wípé ikú lè mọ́ kébi eku, kẹ́yẹ ọmọ kébi ẹyẹ o. Ìbínú Kọ́lá Olóòtú o ò rórí gbà ọyọ́ o. Ìfẹ́ rẹ làáfà àmì Ọlọ́run ní àmì Ọlọ́run tó ń bà ló kọjá lórí rédíò, lórí fóònù, lórí social media, pé bọ́ ọba kú ọwọ́ àmì Ọlọ́run. Ìfẹ́ rẹ ló ní àbá ìpẹ́ ni tí ń wá ṣubú rẹ kí lọ́ kàn án pẹ̀lú ẹ̀? Ebi yọmọ wò ó ni yọmọ wò bí ẹ wo fíìmù. Ayé èèyàn bá àbàjẹ́, kí lọ́kàn ẹlòmíín bẹ́ẹ̀? Ṣùgbọ́n bínú tiẹ̀ ṣe rí ló fi ṣàlàyé fún ọ. Tí ọba sọ Ọlọ́run tó lóun ó tún àárín àáfàá mi Ọlọ́run àti Saheed Òṣùpá tọ́lọ́run ó tún tò, ọwọ́ pé kí wọ́n sọ̀rọ̀ fún ọkọ̀ send ẹ̀ sí Saheed Òṣùpá, ó ti bà gbogbo ọ̀rọ̀ jẹ́. Ọ̀n send ọ̀rọ̀ he, ọ̀n send ẹ̀ sí bí Ìgbòho, Sunday Ìgbòho tún bá yín dá sí. Ó tún mú Sunday Ìgbòho tún record gbogbo àwọn akọni tí wọ́n jẹ́ jagunjagun báwọn, àwọn jagunjagun tí wọ́n jẹ́ akọni báwọn. Bọ́ọ̀ bá fẹ́ súnmọ́ àwọn tí ó jẹ́ àwọn àjàn rẹ̀ mọ́ nígbà wọ́n gbà pé ẹni tó gbé record ọ̀gá àwọn jáde, ó lè ṣe sùtá fáwọn, ó lè gbàbọ̀dè fáwọn. Oríyọmí Hamzat tó lóun ó sì ràn lọ́wọ́ fún ọ. Máa fi sùúrù, máa fi sùúrù ṣe. Sùúrù la fi lólé ayé, sùúrù la fi lólé ayé. Nínú kéèyàn ó fi ẹyin àṣírí sí yàn lọ́wọ́, káṣírí mú sì tú ntí ọ̀dà ni, pàápàá jùlọ kí wọ́n mú ebi téèyàn bá ti sọ̀rọ̀ lórí fóònù, kí wọ́n record ẹ̀, wọ́n lọ gbé síta láì sọ fẹ́ nìyẹn. Tó o bá ń bá yàn sọ̀rọ̀, tó o bá fẹ́ record, òfin sọ pé kó o sọ fún pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ ẹ̀, mo fẹ́ record ẹ̀ torí ọjọ́ iwájú o.
Labalábá lè rí àǹtí, labalábá lè rí.
Tó o bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yìn ẹ̀wọ̀n ọdún 5 mà ní kéèyàn ó record ohun èèyàn kó gbé jáde. Ẹ̀wọ̀n sàrà, ẹ̀wọ̀n sàrà, ọlọ́mọdé lọ ẹ̀wọ̀n àfọ̀fojúrí. Òfin ẹ̀ mọ̀ wá ọdún lọ́dún 7 ni pé kéèyàn pé ó ṣe kinní kan, ó record ohun, ó wá gbé jáde. Adájọ́ kọ̀kọ́ ta olúwa rẹ̀ sí ọgbà Agodi fún bíi ọdún 7 ní wàá làwọn àwọn kan wá ní kí n la fẹ́ géènì. Lóòótọ́, ọ̀rọ̀ tó sọ go viral nígbà tí mọ́rọ̀ Saheed Òṣùpá dání, tó mọ́rọ̀ àwa olókìkí bíi Oríyọmí àtèmi àti Sunday Igboho, ó plan rẹ̀ dáadáa, ṣùgbọ́n bí ó ti fail ní ibi recording yẹn, recording yẹn ó kọ́kọ́rọ́ ó bẹ̀yìn àjàjẹ púpọ̀ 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 púpọ̀. Ó ti àjẹ́ pé ẹjọ́ kan lòun lò tó wá go viral báyìí. Bí wọ́n ṣe ń dá ẹ mọ́jà kọ́ ọmọ rẹ̀ kó fi nǹkan kan sọ́wọ́ òsì o. Sórí tó bá bá Saheed Òṣùpá lórí ìyàwó rẹ̀, tó sì já fọ́tò ẹ̀ báyìí, tó bá gbé sórí social media, tó gbé sórí TikTok àbí Facebook, tó sọ pé ọ̀ká Saheed Òṣùpá òun mórí ìyàwó rẹ̀ o, níbi tí àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ ànífọ́jú fún Saheed Òṣùpá sí, mo fi Ọlọ́run tó dá mi, mo fi Ọlọ́run tó lẹ̀mí mi, mo fi ń búra fún ọ bí àṣà Sunday, wàláhì kò sí. Lẹ́yìn awuyewuye, àwọn kan sọ ẹni tí ó sọ pé kí ni ìyàwó rẹ̀ náà wá dọ́dọ̀ rẹ̀ bóyá wọn náà mójútó ìyàwó rẹ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa dá ọ lẹ́bi. Àwọn nǹkan kan wà téèyàn bá fẹ́ ṣe, èèyàn gbọ́dọ̀ rò dáadáa. Àwọn tó bá ti jẹ́ star, wọ́n sọ̀rọ̀ ó bá jà. Olólùfẹ́ rẹ ni, ọ̀rẹ́ rẹ ni, wọ́n gbọ́dọ̀ jọ jábọ̀. Àwọn tape tó link yẹn, ó bá di o, ó lè mórí àgbò méjì wọ́kòtò, ó lè mórí Pàṣọ àti àwọn olólùfẹ́ Saheed Òṣùpá kó forí wọn gbára wọn. Ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti ń dọ́gbọ́n ta síra wọn tí ó bá ṣe Ọlọ́run tó fẹ́ pa náà rẹ̀. Àwọn eléré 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 tàbí gbajúmọ̀ gbajúmọ̀, bí wọ́n bá ní kinní kan ṣe gbá kinní kan, kí wọ́n pé wọ́n béléré ńlá kan, wọ́n bá ní orí ìyàwó rẹ̀ wá, kódà evidence wà lọ́wọ́ mi ò, mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́, bí n bá sọ̀rọ̀ ọ̀rọ̀ bàjẹ́ tó ọ̀pọ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tí njọ́ bá lè lámọ̀ gbàrà báyìí, comment tó ọmọ rí bẹ́ẹ̀ ni pé kí ní ìyàwó rẹ̀ náà wá dọ́dọ̀ rẹ̀, pé yóò ní reason, yóò ní reason. Ọlọ́run ti dáhùn eléré bẹ́ẹ̀. Ọlọ́run ni, kì í ṣe èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ náà ti ń comment mọ̀ pé comment táwọn comment yìí ọ̀dá o. Wọ́n mọ̀ pé irọ́ làwọn pa, ojúṣàájú làwọn ń ṣe, owó ò ní ṣe tiẹ̀ tiẹ̀ ni wọ́n sì kọ́kọ́ máa sọ ná. Wọn bá wa comment táwọn ọmọ ká astagafula astagafula astagafula, wọn kọ́ lọ́n dáríjì mi o. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ pains yẹ, ọ̀pọ̀lọpọ̀ ló ní àròyé rẹ̀ yé, ṣùgbọ́n ṣé wọ́n ready láti gbọ́? Ṣé wọ́n ready láti gbà á? Ṣé wọ́n ready láti Tá a bá wo percentage àwọn èèyàn tó wà lórí wípé wọ́n ń comment nípa rẹ, tó bá wo orí tí mò ń sọ lọ ìgan nísìn, àwọn tí ń comment nǹkan tó favour rẹ kò tó 1%. Tá a bá dá sọ́gọ́rùn-ún, kò pé ìdá kan. Ṣé gbogbo ọ̀rọ̀ ẹjọ́ tó wàá rò lẹ̀, ṣé gbogbo ẹ̀ náà ló fi jẹ̀bi? Wọn ò ní sọ kankan mọ́ ọ̀rọ̀ pé record ẹ̀yẹn lásán. Akínlọ́wá débẹ̀, ah, ó ṣe gbẹ́kẹ̀lé òkè ní kankan kan, Ọlọ́run sọ wa lọ́wọ́ ẹni ẹ ó tiẹ̀ ti fẹ́ bàjà tẹ́lẹ̀ ẹ, gbogbo ọ̀rọ̀ ní record ní record. Ó mọ̀ pé yẹn gan lásán lè kó bá ọlọ́dọ̀ àwọn client, àwọn customer tó fẹ́ gbéṣẹ́ fún ọ, yóò dìbẹ̀rù bójó. Eléyìí ò ṣe dára déjú o, torí tó bá dọjọ́ iwájú o, bá bá sọ̀rọ̀ lórí fóònù, ó lè record wa. Ó di kí wọ́n máa rán bíi mọ́níjà sọ, àbí wọ́n máa rán ẹnìkan sí ọ pé kọ́lọ̀ bọ́ sọ̀rọ̀. Ẹ̀mọ́jọ́ ọ̀rọ̀ yẹn pọ̀ lórí fóònù, ẹ lọ bá lójúkorojú kẹjọ sọ. Àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ ọkọ́ ń bẹ̀ ni pé yé record o. Mo ra fóònù kan níjọ́ kan, àwọn IT mi ní wọ́n sọ fún mi pé automatic recording wà lórí ẹ̀. Ní mo bá àyàn bíi 10 sọ̀rọ̀, nígbà tó dijọ́ kejì, gbogbo ọ̀rọ̀ tí mo sọ pátá ni mo gbọ́ padà. Kíá ni mo yọ fóònù yẹn, mo ní wọ́n máa lò nínú studio kí wọ́n fi máa ya Facebook. Eléyìí ṣe fóònù gidi, ẹ bá ń wá èyí tí ẹ bá record, èyí tí ẹ bá record ohun èèyàn, torí wípé bọ́lọ̀ ń bá rí ọjọ́ èèyàn náà rí ọ. Àìbá àmọ́ tẹ́nìkan bá lọ record òun, tẹ́nìkan bá lọ record òun, bọ́ ọ bá búra, ṣé ó búra pé fóònù rẹ ò record ní? Tó bá jẹ́ pé automatic ó wà lórí fóònù ẹ̀, ó lè rárá ẹ̀ bù. Gbogbo ẹ tí bá ń ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ ṣọ́ra o. Kì í jẹ́ kéèyàn rá láàánú. Kéèyàn máa record kì í jẹ́ kéèyàn rá láàánú. Kẹ́ni sọ báyìí kó ti record ẹ̀, kẹ́ni sọ báyìí kó ti record ẹ̀, wọ́n máa ń ṣàkóbá o. Àpẹ́ni tó fẹ́ ṣe report fọ́gàá ẹ̀ o, bóyá òun ṣe business transaction kan lọ, ọ̀lẹ́ni tí wọ́n náà ó jíṣẹ́ fún tí ọ̀ràn pé báyìí báyìí báyìí, excuse me, mo sọ báyìí fún o, báyìí lówó o, ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n pé kéèyàn mọ ẹni tí ó confide nínú èèyàn, tó jẹ́ wípé ó trust èèyàn, ó nígbàgbọ́ sí èèyàn, kọ́ wá bàgbàgbọ́ yẹn jẹ́, ó betray rẹ̀ nìyẹn. Àwọn èèyàn betray loyalty. Tí a bá betray loyalty, òyìnbó lè torí ẹ̀ pààyàn, òyìnbó lè torí ẹ̀, ó lè torí ẹ̀ mọ́ nígbàgbọ́ sí èèyàn mọ́. Láti ìlú òyìnbó lòfin yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ń bá record èèyàn láì sọ fún tọ̀hún, àwọn ní tí ẹ̀ ń rò pẹ̀lú ẹ̀ náà, ó betray loyalty. Nígbà bá jẹ́ pé abárẹ́ lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ làádà láàrin àsìkò tí ìwà àtẹniyẹn ń sọ̀rọ̀, kò sí ní tí ò lè bá ọ sọ, kò sí ní tẹ́lẹ̀ jọ máa sọ, kò ní sẹ́nu kù. Kódà kò sí ní táwọn èèyàn tí wọ́n èyí sọ̀rọ̀ lé lórí.
Ok, so guys, ẹ wo ohun gbogbo ẹ̀ náà láti rí yẹn. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ó lágbára. Bàbá Kọ́lá Olóòtú wọ́n láwọn ti dáríjì Àfáà Sùnà pẹ̀lú apology video tán ṣe. It is well. Ẹ̀kọ́ tí a lè rí kọ́ nínú kinní náà ni wípé téèyàn ò bá tó yí nǹkan ò bá yé èèyàn gbà mí, ó yẹ kéèyàn máa béèrè, àti pé kéèyàn máa gbà bíbà ìgbà lọ́hùn-ún ṣe nǹkan tí ò dáa ni. Bẹ́ẹ̀ bá wá fẹ́ wà loyal sí èèyàn kan, ẹ wà loyal sẹ́ni yẹn. But then ẹ má wà loyal sí èèyàn tó jẹ́ wípé ó máa wá pa yín lára. What I'm trying to say is this: you are loyal to someone, ó wá ń pa iṣẹ́ yín lára. Tó bá yẹ pé ẹni yẹn, mo ti sọ́nu fọ́nrán mi tí mo ṣe ṣáájú tẹ́lẹ̀, tó bá yẹ pé offer tẹni tí tẹ́ wà loyal sí yẹn, tó bá yẹ pé offer tán fẹ́ fún yín ó high than iṣẹ́ tẹ̀ ń ṣe, why not just go for the loyalty thing? Ẹ fi nǹkan tẹ̀ ń ṣe sílẹ̀. Tó bá ní pé kí ẹ má ṣe nǹkan kan, I mean, but thank God that he already apologized to Kola Olootu, Sunday Igboho, Oriyomi Hamzat. I'm so happy for that, actually. I mean, that shows that pé wọ́n mọ nǹkan tó ń ṣe. And gbogbo àná láti ti gbọ́ nǹkan tí Bàbá Kọ́lá Olóòtú sọ ń bí báyìí. Well, ẹ jẹ́ kí ogun omi, everything kó tán bẹ́ẹ̀. Èèyàn mi nílé, tẹ́ bá lọ́rọ̀ kan àbí méjì tẹ́ lè sọ lórí ẹ̀, ẹ má gbàgbé láti drop opinion yín sábàlá àríwísí. Ẹ jẹ́ á mọ̀ nǹkan tẹ́yin náà rò lórí gbogbo atótónu tá a ti kà kalẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó lágbára. It is well. Wọ́n máa ọ̀rọ̀ tó yẹ kán yanjú off the media, wọ́n máa gbé wá sórí ayélujára. It is well. Ẹ wo, ire la máa rí, a ní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.